William mẹ́nà mi àgọ́ mẹ́ o, bàbá ẹgbẹ́ lọ́wọ́ mẹ́. President mi ní yàrá o, life president lọ́wọ́ mẹ́. Managing director mẹ́ o, Edo Cabin Industry. Ebe náà bẹ́ẹ̀ ní yàtọ̀ mọ́ o, ó ti ebe náà rẹ̀. United Union mẹ́ o, èmọ̀ mẹ́ ní yàrá. Ọyẹyẹ náírà gbé o. Ọyẹyẹ náírà gbé o. Ojú ni mo bá mẹ́dọ̀ o, ebè náà bá mẹ́ United. Ojú ewìlẹ̀ lórí àgọ́ rẹ̀, àgọ́ mi náà mọ̀ ọ́ lọ́wọ́. Filipi bẹ́ẹ̀ anaghị sẹ́mẹ́ o, anaghị sẹ́ ọ̀rọ̀ ẹ̀dí mi lórí gbìyànjú sẹ́mẹ́, Augustine ọ̀rọ̀ rẹ̀. Ìyá ẹgbẹ́ kérésì mi o, ìwà jẹ́rẹ́ ní màmá. Wàrà sọ́wọ́ wà wẹ̀rọ wà mẹ́dọ̀, wàrà sọ́wọ́ ẹ̀dí ẹ̀dọ́, ẹ̀dí mi lórí ẹ̀mẹ́rẹ̀ mi rẹ̀, erébé ní ọ̀rọ̀ rẹ̀. Eré àwọn ènìyàn yàrá o, Central Director, agbọ́nra bẹ̀rẹ̀ o, ètò ọ̀rẹ́ mi yà sọ̀rọ̀. Bẹ̀nẹ̀ yẹ́mẹ́ náà mọ̀ ọ̀rọ̀ náà o, bẹ̀nẹ̀ yẹ́mẹ́ ní yàrá. Ọ̀yọ̀yọ̀ náírà gbé o. Ọ̀yọ̀yọ̀ náírà gbé o. Ojú àmì ẹ̀rọ ọmọ mi ṣoṣo ní o, àmì ẹ̀rọ ọmọ ṣoṣo, yáyà ló ìmọ̀ mi o, ojú ẹsẹ̀ ló pọ̀ mi rẹ̀. Ọ̀nàyí sàpọ̀ mú mi o, bàbá ẹgbẹ́ ṣoṣo, tàbí mi lórí ọba yẹn ló, vice president lọ́wọ́ rẹ̀. Lucy mi náà mú yìí mi o, ìmọ̀ọ́sẹ̀ mi náà mú yìí mi, lady president mi o, àmì ẹ̀rọ ọmọ ẹ̀ lọ́wọ́ rẹ̀. Ẹ̀rí ẹ̀ta mi ó ta sórí rẹ̀, ọmọ mi ní yàrá rẹ̀. Àmì ẹ̀rọ ọmọ mi ní yàtọ̀ mọ́ o, ó tẹ́ sọ́ṣọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàrà sọ wá wẹ́ fẹ́ sọ̀tọ̀, ìsáré ike èrè bàbá. Ugwu gbọ̀nwé náà rọ̀ mẹ́ o, eré sọ́ṣọ́ ọ̀rọ̀ rẹ̀. Gà ó ṣòdì náà o, gẹ̀bẹ̀rẹ̀ ní ó ṣòdì rẹ̀. Àmì ẹ̀yẹ mi ẹ̀wẹ̀ kàwé o, iye wa mẹ́rin o. Ọyọyọ náírà gbé o. Ọyọyọ náírà gbé o. Ojú ṣoṣo rẹ o. Ọ̀ṣoṣo. Ọ̀rẹ́ mi ní yàrá o, ibi ọ̀rẹ́ mi lọ́wọ́ mi. Ọ̀rẹ́ progress yìí lọ́wọ́. Ojú ẹjọ́ sẹ̀wọ̀n sẹ̀wọ̀n wá. Ọ̀sẹ̀wọ̀n wà lọ́wọ́ mi o. Wùgà sọ wá wẹ̀ kọ́ mi lọ́dọ̀. Omi ìsọ̀pọ̀ mi o. Èrò rẹ̀ mi ní yàrá. Gbèsè mi ní yàtọ̀ mọ́ o. Ọmọ mi ní yàtọ̀ mọ́. Ọyọyọ náírà gbé o. Ọyọyọ náírà gbé o.
Ayẹyẹ náírà gbé o.
Gbèsè mi yàtọ̀.
Ayẹyẹ náírà gbé o.
Ọ̀rẹ́ mi ò o, òtún ní mọ́ bá mẹ́lò. Ìyá yẹn rẹ̀ Josephine, àwọn sọ lẹ́lẹ̀ ló kọ́. Ìyá ẹgbẹ́ Josephine o, ọmọ mẹ́ni yàrá rà.
Lele ní ẹgbẹ́ ọ̀tá o, Vice President ọ̀wọ́ mi. Roslyn na fẹ́ ọ̀dọ́ mẹ́, ọmọ mẹ́ni yà kí o. Joseph mẹ́nà bàgà èrè o, Abasige ìnáwó mẹ́. Èmọ̀ rẹ nínú yazamọ́, ọ̀rẹ́ èjù yà kí o. Wàrà sọ wẹ́wẹ́ Peter mẹ́dọ̀ o, nínú gbogbo mẹ́. Grace mẹ́fíà náà yọ o, àmì yá yìí ló mọ́mọ́. Ayẹyẹ náírà gbé o. Ayẹyẹ náírà gbé o. Gbàgbọ́dọ̀ o.
Ayẹyẹ náírà gbé o. Ayẹyẹ náírà gbé o. Gbàgbọ́dọ̀ o.
Adébẹ̀nàmẹ́ United. Up social. Up social. Oh. Oh. Lọ́yà dẹ́gun lọ́yà. Lọ́yà dẹ́gun lọ́yà o. Lọ́yà dẹ́gun lọ́yà. Musician dẹ́gbẹ̀ musician. Musician dẹ́gbẹ̀ musician. Ebe na ọ̀rẹ́rẹ́ ní yàrá. Otu ní mo bá mi dé o. Àmì ẹ̀rọ máa ṣoṣo rẹ̀. Ilé rẹ̀ mi náà rẹ̀ o. Ọmọ rẹ̀ ní mi yà kí o. Hey!
Ibi náà mi ìyàmú mẹ́ o, omi ìṣe ìyàmú. Omi egedege ló kàró mẹ́, wà sọ wá wé sọgbọ́n rẹ do. Eré mi ti náwó mẹ́ o, àrò mẹ́ sọkàn mẹ́, iṣẹ́ ìyàmú mẹ́ o, ọ̀gá mọ́ pa àgà mẹ́ wò mẹ́. Sìdí mẹ́ náà mi ìyàmú mẹ́ o, láìpẹ́ sí dòdò wò mẹ́. Gírèsì mẹ́ o kòrò mẹ́, ìyá rẹ̀ pẹ́ tó sí mẹ́. Tóyún náà jẹ́ níyàgẹ̀ iye ké. Tóyún náà jẹ́ níyàgẹ̀ iye ké. Òjèdè United mẹ́ o, èmọ̀ mẹ́ta yàrá rà. Abẹ́ bàbá náà yà sẹ́ ọmọ, ẹdẹ United mọ́ wọ́n mẹ́. Ìyá rẹ̀ máa yàrá yòrè o, òtún èsì mi ìfẹ́ ìyá mu. Bàbá ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ mẹ́, ọmọ náà mọ́ bá mẹ́lò. Tóyún náà jẹ́ níyàgẹ̀ iye ké. Tóyún náà jẹ́ níyàgẹ̀ iye ké. Up Edos, Edos. Up Edos, Edos. Ìmọ̀ náà gbọ́n nìkan. Go!